Ní ìwà jìbìtì ni. Aṣíwájú ẹgbẹ́ òṣèlú Action Alliance ní ìpínlẹ̀ Ògùn, Honourable Dàpọ̀ Adéyẹmí, òun ló bẹnu àtẹlu alága àjọ ojúṣe Babátúndé Òsínbòdò látàrí pé ó kéde ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ ẹni tó jáwé olúborí. Bákan náà lọ́mọṣorí ní ìpínlẹ̀ Èkó, níbi tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lọ́jọ́ ẹ̀kú àná ń ló ti kí gbogbo àwọn adíje ẹgbẹ́ òṣèlú APC kú oríire látàrí bí wọ́n ṣe jáwé olúborí láwọn alága ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó, léè tó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ènìyàn sì ní ìgbàgbọ́ tó ń ti ìrètí ní ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí èsì tí àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Èkó LASIEC tí wọ́n kéde lọ́jọ́ Àìkú àná. Wọ́n ní àwọn adíje dupò ẹgbẹ́ òṣèlú APC ó ní wọ́n jáwé olúborí fún alága ìjọba ìbílẹ̀, igbákejì alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsẹ́lọ̀ káàkiri ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ni gómìnà Babájídé Sanwó-Olú òun ló ṣe àfihàn àìdùnnú ọkàn rẹ̀ lórí bí àwọn ènìyàn ṣe jáde láti wá dìbò, nígbà tó ní ó tẹ́ òun lọ́rùn pẹ̀lú bí ohun gbogbo ṣe lọ lálàáfíà láìsí ìkọlù láwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mú ìwé ìròyìn Vanguard àti ojú òpó ìwé ìròyìn Platform Times kẹ́ka sọ́wọ́ wájú.
Ẹjẹ́ tútọ̀ kó di rẹ́rẹ́ bùn lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní. Wọ́n ní níbo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní wà fún yín láti máa wò wá rekete ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nù. Kìkìdá akẹ́yìn ó kàn tọ́ ṣà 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 kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété. Òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí tèmi. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wo Quality tòun ti Lẹ́kan àti fìlà rẹ̀ bẹ́ńgọ́ lóòrọ̀ Monday. Ẹ má gbàgbé láti fi comment yín síbi abẹ́ comment yẹn. Ẹ tún wá má gbàgbé láti máa share rẹ̀, ẹ share ẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, káwọn èèyàn mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú. Wọ́n ní Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sọ́líù Adétúnjì Àkànmú Ajé Ògúngúnnísọ̀ one, tí í ṣe Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lánàá òde yìí, bàbá sọ̀rọ̀. Wọ́n bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀. Bàbá ní kì í ṣe pé àwọn olóyè Ìbàdàn wọ́n dákẹ́, kì í ṣe pé Olúbàdàn wọ́n bu ẹ̀kẹ́ dání wọ́n ń wò lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, látàrí àókò tó lé tí Sunday Ìgbòho tó ń là á kọjá lákòótá wàyé. Ọba Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tẹ̀ wájú nínú àtẹ̀jáde kan eléyìí tí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lórí ètò ìròyìn tòun ti kàn sí ará ìlú, Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀, tó fìtà lórúkọ Olúbàdàn ní ilé Olúbàdàn tó ń bẹ ní agbègbè Pópó Oyèmọjà, eléyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn lánàá òde yìí ti ṣe ọjọ́ Àìkú Sunday, níbi tí Olúbàdàn ti ṣe lálàyé pé ṣe é rí Sunday Adéyẹmọ, eléyìí tẹ̀ ń mọ̀ sí Sunday Ìgbòho yìí, ọmọ Ìbàdàn gan la, torí pé Ìbàdàn ló dàgbà sí, Ìbàdàn ló ti fẹ́yàwó, Ìbàdàn ló bí gbogbo àwọn ọmọ ẹ̀ sí, Ìbàdàn ló kọ́lé sí, Ìbàdàn náà ló ti ń ṣe gbogbo ìgbé ayé ẹ̀ tó ń gbé. Wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá wá ní ìṣòro nìbàdàn, àjẹ́ pé ó yẹ kí Ìbàdàn ó dìde lọ́tún lọ́sẹ̀ kí wọ́n ti dáàbò bo irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló wá ṣokùnfà tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti àwọn olóyè Ìbàdàn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n fi ṣàgbékalẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ eléyìí tí wọ́n fi sọwọ́ sí ìlú Kútọ́nù, eléyìí tó ń ṣe orílẹ̀-èdè Benin Republic, tí Sunday Ìgbòho tó wà láhàámọ́ ń bẹ̀ láti lè lọ bójú lámèétọ́ wo ibi tí ọ̀rọ̀ ọ̀hún tó dé dúró. Kí ni ọ̀nà àbáyọ gan? Ọ̀nà wo ni Ìbàdàn lè gbà láti lè fi yọ ọ́ kúrò nínú àsùn eléyìí tó wà lákòótá pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé? Ọ̀mọ̀wé Tírímìsì Eyò Ọ̀làdìmẹ́jì, wọn làwọn náà wà lára àwọn ọmọ ìgbìmọ̀ wọn. Ẹ̀kẹfà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Àgbà Lẹ́kan Àlàbí, wọn ní bàbá yìí náà wà ń bẹ́ẹ̀. Àjíà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Àgbà Wàsíù Adéròjú Aláàádọ́rin, wọn ní bàbá yìí náà wà lára àwọn ọmọ ìgbìmọ̀ eléyìí tí ó máa gúnlẹ̀ sí ìlú Kútọ́nù. Mọ́gàjé Màkósọ́ta, ọ̀jọ̀gbọ́n Ọlámẹ̀ẹ́tọ́ wo ọ̀rọ̀ ẹjọ́ tí wọ́n ń bá Sunday Adéyẹmọ fà àti ọ̀nà tí ilẹ̀ Ìbàdàn ó gbà láti lè fi yọ kúrò nínú làásìgbò eléyìí tí Sunday Ìgbòho ṣà tó ń kojú láhàámọ́ àwọn agbófinró ní ìlú Benin lákòótá wàyí. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀ wájú. Oníṣẹ́ rántí iṣẹ́ ìgbàgbé tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ káwọn sáré rán yín létí wípé ní nǹkan ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, òun ni òkété bóòrù mọ́ Sunday Adéyẹmọ lọ́wọ́ nígbà tó ń gbìyànjú láti gba orílẹ̀-èdè ọjọ́ 26 nínú oṣù kẹjọ ọdún 2021. Òun ni Sunday Ìgbòho tún dúró gbangba gidigba sí iwájú ilé ẹjọ́ ní ìlú Kútọ́nù tí í ṣe olú lórílẹ̀‐èdè Benin Republic láti lè máa káwọ́ pọ̀nyìn rojọ́ lórí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Wọ́n ní Tó kọjá yìí, òun ni aya Sunday Adéyẹmọ tí wọ́n jọ fi kélé òfin gbé wọn ní Benin, èyí ń rọ́pò òun ní ilé ẹjọ́ òun ló tú lẹ̀ gbé aya Sunday Ìgbòho tí wọ́n fi kélé òfin gbé yìí, òun ò ní ẹjọ́ kankan, bẹ́ẹ̀ ni wọn ò ní ẹ̀sùn kankan eléyìí tí wọ́n kà lé lọ́rùn. Wọ́n tú lẹ̀ pé kó wọ́n máa lọ lé, ṣùgbọ́n Sunday Ìgbòho sì wà láhàámọ́ ní Benin Republic títí tí àwọn olóyè Ìbàdàn àti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí wọ́n gbà láti lè fi yọ kúrò nínú àhámọ́ eléyìí tó wà. The Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní, láti lọ ṣe àtìlẹ́yìn fún Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho nígbà tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò máa tẹ̀ síwájú lónìí ní ìlú Kútọ̀nù. Nínú àtìjáde kan níbẹ̀ ni ẹgbẹ́ ọ̀hún wọn ni wọ́n tún ní ilé ìgbé ọ̀fẹ́ wà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò wù, pàápàá jùlọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá rìnrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà wá sí ìlú Kútọ̀nù láti wá ṣe àtìlẹ́yìn fún Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ Sunday Ìgbòho. Ẹgbẹ́ yìí ni wọ́n jẹ́ kélé yìí ó di mímọ̀. Wọ́n ní pé kò dín ní àwọn alátìlẹyìn tó tó 30 níye wọ́n ní wọ́n ti gúnlẹ̀ sílẹ̀ àwọn tí wọ́n pèpè fún ìdádúró orílẹ̀-èdè tiwọn, kí wọ́n sì gbájúmọ́ ṣíṣe àwárí tó ń ti àmútó ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti ṣàfihàn àìdùnnú ọkàn rẹ̀ léyìí tó ní ìjọba àpapọ̀ wọn wọ́ ojútùú sí ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó ṣokùnfà bí àwọn ènìyàn kan bí wọ́n ṣe dìde láti máa pèpè fún ìdádúró orílẹ̀-èdè tiwọn. Bíṣọ̀bù ọ̀hún ó ní dípò kí iléeṣẹ́ ààrẹ kí wọ́n máa fi àkókò sí Nnamdi Kanu kí wọ́n lò ó láti fi wá ìyanjú tí iṣẹ́ kan ṣe ń dìde láti máa pèpè fún ìdádúró orílẹ̀-èdè tiwọn. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní. Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ló ṣe àfọmọ́ eléyìí.
Ẹ jẹ́ kí n sáré bà á tètè lórí ọ̀rọ̀ Sunday. Ti dìde sí ọ̀rọ̀ Sunday Ìgbòho lákòótá wàyí o. Wọ́n ṣe ìpàdé alágbára kan lánàá, wọ́n fi ìwé àpilẹ̀kọ, wọ́n fi ṣọwọ́ sí ààrẹ Muhammadu Buhari lórí àti tú Sunday Ìgbòho láti tù ú lẹ̀. Wọ́n ní nígbà tí Sunday Ìgbòho bá tún káwọ́ pọ̀nyìn rojọ́ lónìí nílé ẹjọ́ ní Benin náà bákan náà, àwọn orí adé yìí náà ó tún wà ńbẹ̀ láti lè mọbi tí ọ̀rọ̀ ọ̀hún tó dé dúró. Wọ́n ní lápá abẹ náà bákan náà, Ọ̀ọ̀nìrìṣà ilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, wọ́n ní bàbá náà tún ti ṣàgbékalẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n ti fi sọwọ́ sílẹ̀ olómìnira Benin yìí pé àní ẹ lọ síbẹ̀, ẹ lọ bójú lámèétọ́ wo ẹjọ́ tí wọ́n ń bá Sunday Ìgbòho fà. Gbogbo àwọn tí ó tẹnu mi jáde, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí ASUU, wọ́n tún tu tọ́kì, wọ́n fojú gbà á lánàá. Wọ́n ní níbi tọ́rọ̀ dé dúró, àwọn ò ní gbọ́ mọ́. Níbi tọ́rọ̀ dé dúró, àwọn ò ní gbà mọ́. Wọ́n ní ìjọba àpapọ̀ léde Nàìjíríà, wọ́n ti gbé ẹgbẹ́ ASUU, wọ́n gbé wọn mógùn ní nǹkan oṣù kejìlá ọdún tó kọjá, ìyẹn December 2020, látàrí ìwé kan eléyìí tí àwọn buwọ́lù láàrin ọ̀mọ̀wé Ibrahim Inuwa. Òun ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀ lánàá nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Wọ́n ló mà jẹ́ nǹkan tó ń gbomi lójú ẹgbẹ́ ASUU lákòótá wàyí wípé ṣèbí ní oṣù kejìlá ọdún 2020, òun ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn adarí ẹgbẹ́ ASUU nílẹ̀ yìí ni wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn ìgbọ́ra ẹni yé MOU wípé iṣẹ́ rí ìyanṣẹ́lódì eléyìí tẹ́ gùn lé tó ti ń da nǹkan rú lẹ́ka ètò ẹ̀kọ́ ní àkókò ní ọdún tó kọjá yìí, ẹ dákun, ẹ ṣẹ́wélé. Wọ́n làwọn sì buwọ́lu kókó mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU. Wọ́n ní ṣùgbọ́n láti oṣù kejìlá ọdún tó kọjá, kókó mẹ́jọ tí àwọn dèjọ buwọ́lù tí ìjọba ṣèlérí pé àwọn ò ṣe fún wọn, wọ́n ní ṣé kí n má parọ́ tàn yín, méjì péré nínú mẹ́jọ òun ní ìjọba àpapọ̀ ló mú sàlóògùn nù ẹ̀. Wọ́n ní ṣe wá rí mẹ́fà yòókù, ìjọba ń búgbé ọrùn ni wọ́n sọ pé sí mẹ́fà ilé yìí tó kù. Ibrahim Inuwa ní kò wá sí wàhálà wẹ́ẹ́dọ̀n ẹ̀ kí ti wá bẹ̀rẹ̀ báyìí. Àwọn ti wá ké sí ìjọba, tí ìjọba bá tún kọ̀ láti máa sọ pé sí ọwọ́ iwájú, àjẹpẹ́ ìyanṣẹ́lódì aláìní gbèdéke ilé tí àwọn sẹ́wẹ́lé ní oṣù kejìlá ọdún tó kọjá yìí, àwọn tún ti bẹ̀rẹ̀ láti ré níbi tí àwọn fi kọ́ sí. Nígbà tí Inuwa eléyìí ti ṣe ọ̀gá àgbà àjọ ASUU ní Tafawa Balewa ní tó ń bẹ ní ìlú Bauchi tí ó máa tẹ̀wájú, wọ́n ní àwọn ti ṣe ìpàdé alágbára kó tó di àkókò tí àwọn ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomi tó rọ̀ rẹ̀ yìí pẹ̀lú ẹni tí í ṣe alákòóso fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ tòun ti ìdásẹ́lẹ̀ Nàìjíríà, Chris Ngige, àti àwọn lọ́gàálọ́gàá ní abẹ́ ìṣàkóso ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìpàdé àti gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn ń gbé, pàbó òun ló ń já sí. Wọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, kò sí nǹkan kan tí ẹgbẹ́ ASUU fẹ́ ṣe mọ́ bí kò ṣe pé ìyanṣẹ́lódì àmìlẹ̀ títì eléyìí tí àwọn fi de Nàìjíríà. ASUU set for another prolonged strike over FG's refusal to honour agreement. English, ojú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn yẹn wà.
Bákan náà, nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní, iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ nílẹ̀ wa DSS ó ní wọ́n ti fòfin de àwọn akòròyìn ìwé ìròyìn The Punch àti àwọn iléeṣẹ́ ètò ìròyìn míì wípé wọn ò gbọ́dọ̀ láǹfààní Láti wọlé lákòókò tí ìgbẹ́jọ́ Nnamdi Kanu léyìí tó ń pèpè fún ìgbòmìnira ilẹ̀ Biafra, bí ìgbẹ́jọ́ rẹ̀ yóò ṣe tẹ̀síwájú lónìí.
Kí ló tún dé?
Lára àwọn ìwé ìròyìn tí wọ́n tún fòfin dè láti má ṣe sí níbi ìgbẹ́jọ́ Nnamdi Kanu ńlá tí ìwé ìròyìn The Punch, ìwé ìròyìn The Guardian, Vanguard, Daily Trust, Tribune, Daily Sun. Ìwé ìgbẹ́jọ́ náà yóò ti tẹ̀síwájú. Àwọn ìwé ìròyìn tí wọ́n fún ní ìwé àṣẹ ó ní ìwé ìròyìn Premium Times, The Nation, Daily Independent, NTA àti àwọn iléeṣẹ́ ìròyìn eléyìí tó yẹ pé wọ́n fòfin dè láti má ṣe sí níbi ìgbẹ́jọ́ náà. Nígbà tí wọ́n pe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tẹlẹ̀múyẹ́ lẹ́wà DSS Peter Afunanya, òun ni ò gbé ìpè rẹ̀ tí yóò sì fèsì lórí àtẹ̀jíṣẹ́ táwọn oníròyìn fi ránṣẹ́ sí i lórí ìdí tí wọ́n ṣe fòfin de àwọn iléeṣẹ́ ìròyìn kan láti má ṣe sí níbi tí ìgbẹ́jọ́ Kanu yóò ti tẹ̀síwájú. Nígbà tí àgbà agbẹjọ́rò ní Mike Ozekhome, òun ló ti bẹnu àtẹ́lu ìpinnu iléeṣẹ́ ọlọ́pàá tẹlẹ̀múyẹ́ nílẹ̀ wa DSS láti fòfin de àwọn iléeṣẹ́ ìròyìn kan láti má ṣe sí níbi tí ìgbẹ́jọ́ Nnamdi Kanu yóò ti tẹ̀síwájú. Bákan náà, ó ní agbẹjọ́rò Nnamdi Kanu Aloy Ejiamako, òun ló ti rọ àwọn ọmọ ẹgbẹ́ IPOB àti àwọn máa wà níbi ìgbẹ́jọ́ Nnamdi Kanu. Agbẹjọ́rò Nnamdi Kanu ó rọ àwọn alátìlẹyìn rẹ̀ láti ṣí lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n wá sí ibi tí ìgbẹ́jọ́ Nnamdi Kanu yóò ti tẹ̀síwájú lónìí. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn ọ̀hún síta.
Ọ̀yá, ẹ̀já kẹ́mi ó tún tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé 27, page 27, ìwé ìròyìn Nigeria Tribune, ìwé ìròyìn The Nation ó kà ń kó ìròyìn tí mo fẹ́ kà yìí, ìwé ìròyìn The Punch òun náà kà ń kó ẹ̀. Wọ́n ní lánàá òde yìí, inú àwọn òbí tó yẹ kínú wọn máa dùn ní ìpínlẹ̀ Kaduna, ìyún àwọn òbí tí àwọn ajínigbé tí wọ́n jí àwọn ọmọ wọn gbé ní nǹkan ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, wọ́n nínú wọn ò dùn ó nígbà tí wọ́n rí àwọn ọmọ wọn tí àwọn ajínigbé tí wọ́n tú wọn lẹ̀. Wọ́n ní gbádágá òun ni àwọn òbí yìí ni wọ́n bú sí ẹkún pé ha, sọmọ àwọn lọ́hùrù hàn gógó yìí sí ọmọ àwọn lélẹ́yìí. Ẹgbọ́ròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tí ẹ̀yin bá ti wá gbàgbé, ẹ jẹ́ káwọ́ sáré náà yín létí wípé ní ọjọ́ 5 oṣù keje ọdún tá a wà nínú ẹ̀yí, July 5, 2021, òun ni àwọn ikọ̀ ajínigbé ni wọ́n yabo ilé ẹ̀kọ́ girama kan eléyìí tí wọ́n ń pè ní Bethel Baptist High School tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn tó tó 121, 121, abatẹ 121 students, òun ni àwọn ajínigbé ni wọ́n jí gbé lọ ní ọjọ́ 5 oṣù keje ọdún tá a wà nínú ẹ̀ yìí ní ilé ẹ̀kọ́ gíga àwọn tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní láti gbà náà òun ni àwọn òbí ọ̀hún ni wọ́n ti ń wa ẹkún mu bíi ká máa mu gàrí, tí wọ́n sì ń fikùn lukùn pẹ̀lú ìjọba lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn òun ni àwọn ikọ̀ ajínigbé ọ̀hún ni wọ́n kàn sí àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n jí àwọn ọmọ wọn gbé ní ìpínlẹ̀ Kaduna ìgbé tẹ́ ẹ bá ní àwọn ọmọ yín gbà, bílíọ̀nù gbé bílíọ̀nù òun ni kẹ́ ẹ lọ lè mú wá. Wọ́n ní láti gbà náà òun ni ìdúnadúrà ló ti ń lọ lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn ajínigbé àti àwọn òbí àti alágbàtọ́ tí àwọn ikọ̀ ajínigbé ọ̀hún tí wọ́n jí àwọn ọmọ wọn gbé. Eight ni wọ́n tún tú wọn lẹ̀ nínú àwọn 121. Wọ́n ní ṣùgbọ́n gbà tí àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n fojú kan àwọn ọmọ wọn lánàá pé ọmọ àwọn rèé, ni wọ́n dì mọ́ wọn bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sun ẹkún ní kíkorò kíkorò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi náà àti alágbàtọ́ tí wọ́n ti lérò pé àwọn ọmọ àwọn tó wà nínú àwọn tí wọ́n túlẹ̀, wọ́n nígbà tí wọ́n rí gbogbo wọn ni wọ́n béèrè pé ẹ dákun, àwọn yòókù dà? Ẹ dákun, àwọn yòókù dà? Wọ́n ní wọ́n sọ pé àwọn tí wọ́n tún túlẹ̀ rèé, àwọn yòókù tó ń bẹ lákàtà wọn. Làwọn náà bá tún bẹ̀rẹ̀ sí ní fòókè tí wọ́n sì ń gbára dálẹ̀ wípé àwọn ọmọ àwọn tó wà ní àkàtà àwọn ajínigbé. Wọ́n ní lákòótá wà yìí, gbogbo àwọn ọmọ eléyìí tí àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ti túlẹ̀, iye wọn òun ló jẹ́ 34, ìyún 34 nínú àwọn 121 tí àwọn ikọ̀ ajínigbé ọ̀hún tí wọ́n jí gbé. Wọ́n ní lákòótá wà yìí, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Bẹ́tẹ́lì tó tó 97, 87, òun ló sì tún wà ní àkàtà àwọn ajínigbé lákòótá wà yìí ó. The Nation ó pé, The Nigeria Tribune ó gbé, The Punch òun náà tún gbèròyìn ọ̀hún lóòrọ̀ òní.
Bẹ́ẹ̀ bá wojú aago yẹn, rí pé pọ̀ mọ́ alójú òpó Facebook @SplashFM1067. Tẹ́ bá ti láì péjì rékété òun lẹ́ẹ̀máa wo quality àti irùngbọ̀n rẹ̀ tó pọ̀ bíi ti àáfà àti lẹ́kan lòkóso bá ti ń karòyìn ọ̀hún sí léṣe.
Thank you.
Ẹgbà kókó ìròyìn náà ká tó lọ polówó ọjà léyìí tó kà wípé àwọn aṣáájú ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà òun ni wọ́n wà nídìí ìṣòro ètò ààbò tó ń kojú ẹkùn àríwá. Gómìnà ìpínlẹ̀ kan ló sọ eléyìí. Ẹ gbọ́ gómìnà ìpínlẹ̀ tó jẹ́, ṣùgbọ́n ká tó kà á sí tìgbọ̀yìn kádókè lọ́nà ká lọ polówó ọjà. Nature banting ọwọ́ rẹ̀ dà lórí kánṣu, ká lọ polówó ọjà.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ gbọ́ bí wọ́n ṣe ń pè é. Àtìláyọ̀ Estate and Homes Limited. Bẹ́ẹ̀ gan láyọ̀ yóò bá gbogbo wa.
Àǹfààní yìí sì ń tẹ̀síwájú o.
Iléyà promo rèé. Àtìláyọ̀ Mega City Àwòwò Extension, ẹ̀gbẹ́ títì ló wà, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 400,000 lẹ́sàn tẹ́sí láǹfààní sí búlọ̀kù 250 pieces. Platinum View Estate Randa.
120,000 ní tẹ́lẹ̀, báyìí 90,000 lẹ́sàn.
Àtìláyọ̀ Golden Estate Phase 2 Onígangan.
120,000 lòun náà tẹ́lẹ̀, bá parí oṣù keje wá mú tirẹ̀.
Nọ́mbà 30 Ilé Ẹja lónìí bú bẹ́ẹ̀ bá ti kọjá láfẹ̀wá díẹ̀ lọ́nà tó lọ sí Bíúrì, 08034353207, 08034353207. Àǹfààní tó pọ̀ jọ̀wọ́ ẹ̀ lọ rèé, ìwọ gan-an láláyọ̀.
Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á sì paradà. June 6 Energies Nigeria Limited, níbi tá a ti ń fi ìmọ́lẹ̀ ṣọ́lá. Ẹ wá jẹ nínú ọlá wa, kábàá ń ṣe alternative solar inverter power supply, ká fi pèsè iná fún yín pẹ̀lú agbára oòrùn. 75% lẹ́ máa kọ́kọ́ san, tẹ́ fi máa máa lo iná yàlà yòlò fún wákàtí 8 ó kéré tán lójoojúmọ́, pẹ̀lú standing fan kan àti LED bulb 6. Àkówá lọ́fẹ̀ẹ́, àfíksẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ sì máa sanwó tó kù díẹ̀díẹ̀ fóṣù 3, ₦50 tó kù fóṣù 3 gbáko. Ẹ fojú kàn wá ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Ẹ pè wá sórí 08129267722. June 6 Energies Nigeria Limited, àgbà nínú ìpèsè iná látinú agbára oòrùn.
Bí o bá lè kówó lé lórí tó rà, ó ti bọ́ sáyé nìyẹn. Kò kí jẹun, olè ò kì í jí gbé, kò lè sọnù, àtúnṣe ẹ̀ dolówó. Ń gbọ́ ṣèwọ náà dà mọ̀. Ilẹ̀ 15 days mega promo tí iléeṣẹ́ IAS, àǹfààní ẹ̀dínwó kó ralẹ̀, àtúnṣe ẹ̀ dolówó. Ó mà kọjọ́ 6 lónìí kó kásẹ̀ ńlẹ̀. Treasure Garden àti Honey Drop Garden tàǹtà ní ₦150,000 tẹ́lẹ̀, lẹ́ máa ríra lẹ́dínwó ₦100,000 péré. IAS Garden City Alámàlà, Glory Lantern Oníròkọ̀ àti Value Love Garden City Àṣepa Ọbádà Oko Extension. Àwọn lẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yìí láwọn ènìyàn ti ń dára lé ńláńlá sí. 750,000 là ń talẹ̀ náà báyìí, àmọ́ títí di ìparí oṣù yìí, ₦600,000 péré lẹ́ máa rà. Bó tiẹ̀ jẹ́ pé látọjọ́ kìíní oṣù kẹjọ, ₦1 million ní plọ̀tì kan máa dà. Ṣé wọ́n náà wá rí i pé àǹfààní aláìlẹ́gbẹ́ tá a sọ̀wọ́ náà dé lórí rẹ̀ ní 15 days mega promo yìí? Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ, pé 09033773189.
Baálé mi, nọ́ọ̀sì sọ fún mi ní ilé ìwòsàn lónìí wípé ó ṣe pàtàkì fún mi láti sinmi díẹ̀ lẹ́yìn tí mo bá bí oyún inú mi yìí kí ara mi ba lè mókun dáadáa.
Bẹ́ẹ̀ ni o, bàbá Junior ọ̀rẹ́ mi náà sọ fún mi. Ó ní kò dáa kí obìnrin bímọ léraléra. Ó sọ wípé àwọn ń fi ètò sí ọmọ bíbí.
Fífi ètò sí ọmọ bíbí, bí àǹtí nọ́ọ̀sì ṣe pè é gan-an nìyẹn. Ó sọ wípé oríṣiríṣi ìlànà ìfètòsọ́mọ bíbí ló wà. Èyíkéyìí tí ó bá ti wù mí ni mo lè ṣe lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí ó péye. Ní àfikún, a tún lè ní oyún nígbàkúgbà tí ó bá ti wù wá.
Ìfètòsọ́mọ bíbí jẹ́ ọ̀nà pàtàkì kan láti fi àyè sílẹ̀ láàrin ọmọ kan sí èkejì nípa dídẹ́kun oyún àìròtẹ́lẹ̀. Fún àlàyé àti ìtọ́sọ́nà tí ó péye, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 080000 ìjọba Denmark.
Ìgbàlaṣọ ìgbàlẹ̀wù, ìgbà kan rèé táwọn baba ńlá wa falẹ̀ mọ́ iṣẹ́ àgbẹ̀ gan-an. Àwọn àgbẹ̀ abisuyọ lóko bọ̀kùọ̀ tí wọ́n sì ń jèrè rẹpẹtẹ. Ó ṣùyọ bí òṣùmàrè pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. ABR Agro Limited, ìgbọ̀tún fáwọn àgbẹ̀ lórí àwọn ilẹ̀ oko wọn. Wọ́n ní ilẹ̀ ní Òṣìẹ̀lẹ̀ àti Alábàtà, ₦40,000 per plot. Bẹ́ẹ̀ sì ni orílẹ̀ Ìlúgùn pẹ̀lú àpèsè Ọbádà Ìdíẹ̀mẹ́, ₦30,000 per plot. Èyíkéyìí ilẹ̀ àgbẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wọn, ẹ ó jèrè tó pọ̀ rẹpẹtẹ torí pé àwọn kan ti wà láti ra èrè oko yín àti láti bá yín tà á sí òkè òkun. Bẹ́ẹ̀ sì làwọn tí yóò máa fi dáko tẹ́ ẹ máa gbọ́ ọ̀pọ̀ owó lórí ẹ̀ náà wà níkàlẹ̀ pẹ̀lú àjọsọ 236, 08033706236.
Ìparí oṣù keje làǹfààní yóò pin.
Pẹ̀lú ABR Agro Limited, ìgbọ̀túndé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúàbí.
Lórí àkọ́tún ròyìn tìfúntẹ̀dọ̀ lókòso ọjà kókó ròyìn kan sáré mú un lónìí bá tètè.
Torí ìjọba àkókò, gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Mutawalle lọ́jọ́ Àìkú àná ló ti sọ ọdún mọ́ pé àwọn aṣíwájú ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà wọn ni wọ́n ṣokùnfà ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè ọ̀hún. Mutawalle ló sọ eléyìí di mímọ̀ láàkó tó ń sọ̀rọ̀ lórí àkọlé gbígbógun ti àwọn agbésùnmọ̀mí lẹ́kùn àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìpèníjà àti ojútùú. Ó ní àwọn aṣáájú ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ohun tí wọ́n máa ń jà fún ó ní àǹfààní tí wọ́n rí òyìnbí jẹ nídìí òṣèlú. Wọn dàbí àwọn aṣáájú tí wọ́n wá láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn South West, ẹkùn gúúsù ìlà oòrùn, léè tó yẹ pé wọ́n máa ń foríkorí lórí ọ̀nà tí wọ́n lè fi gbé ẹkùn gúúsù ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù ìlà oòrùn sókè. Ó ní ohun tí àwọn aṣáájú ẹkùn àríwá mọ̀ ṣe, ó ní nǹkan tí wọ́n yóò rí gbà nídìí òṣèlú tí wọn kò sí rọjò wájú àwọn ènìyàn tó ń bọ̀ lẹ́yìn wọn láti pé ọjọ́ iwájú wọn da fún ìdàgbàsókè ẹkùn náà. Bello Mutawalle ó sọ̀rọ̀ Ilẹ̀kùn ó wà nínú ìwé ìròyìn Daily Trust.
Ilẹ̀kùn. Ó yá, ṣe ẹ̀wọ̀n ọdún kan pa kó sì bọ̀ pa. Ẹ̀sùn wo ni wọ́n fi kàn án? Wọ́n ní arákùnrin Ọlátúnjí Amos yìí, wọ́n ló jí fóònù ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, ó jí ọ́ìlì ẹ́ńjìnì àti ìdérí ẹ́ńjìnì eléyìí tó tó méjì. Nígbà tí wọ́n wá sí gbogbo owó nǹkan tó jí gbé yìí, ó jẹ́ ₦16,800, ₦16,800. Nílé ẹjọ́ májísírèètì ọ̀hún bá ní ọ̀yá ìrẹsáré lọ sí ẹ̀wọ̀n ọdún kan pa kó o padà bọ̀ pa. Platform Times ó fi ròyìn yẹn lélẹ̀. Ó yá, ẹ̀já kàn sọ́dẹ̀ yẹn ara lé 07044001067, 07044001067. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o. Hello. Lójú òpó Facebook, Rafiu Kọ́hìndé, wọ́n ní ẹ̀yin atọ́kùn, mò ń gbádùn yín kétékété ní ìlú Calabar lákòótá wàyí ni. Ẹ ṣé gan o, àwọn náà ń láìkí yín o. Ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀.
Yes sir.
Ọmọ àti ilé kan lòkóso. Mo kí Mr.
Thank you.
Quality náà.
Thank you.
Lágbọ́ Ọlọ́run, ìṣe yín ò ní bára ní lágbọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ máa mọ̀ ṣe ní lágbọ́ Ọlọ́run.
Àmín o.
Orúkọ mi ni Emmanuel Sàjọwá. Gbogbo ìlérí tó ń ṣe fún wọn nígbà tó ń ṣe campaign, kọ́ jọ kọ́ mú ìlérí yẹn ṣẹ. Wọ́n sì wúre lágbọ́ Ọlọ́run, máa sọ̀kalẹ̀ láti àlàáfíà. Ẹ ṣé.
Ọ̀hún gbé lọ, wọ́n ní sódà bẹ́ẹ̀ ohun tọkọ yìí kọ́ ọ àní lè ka jù bẹ́ẹ̀ lọ láàkókò tá a wà yìí ná. Ẹ̀já tún gbé pè. Ẹ ṣé o.
Hello.
Ìyún tún já. Hello. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ẹ kojú mọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Náà kó palaka ẹ̀ ní ṣubú dání lágbára Ọlọ́run.
Àmín.
Aṣíwájú Fàbá láti NT lọ́gbẹ̀.
Ok.
Ẹ lórí ìgbésẹ̀ tí ọba Olúbàdàn gbé àti ọba Òní yẹn tó gbé lórí Sunday Igboho, ìgbésẹ̀ gidi tó dáa ni.
Wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Lẹ́kan. Wọ́n ní lórí ọ̀rọ̀ Sunday Igboho, àwọn gbóṣùbà káre fún Ọ̀ọ̀ni ìrìṣà ilẹ̀ Ifẹ̀ o. Wọ́n ní àwọn sì kí gbogbo àwọn lọ́balọ́ba lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé lórí ọ̀rọ̀ Sunday Igboho. Bẹ́ẹ̀ àwọn tó kí wọn kú ti àdúró tì. Wọ́n ní Ọlọ́run ló ràn wá lọ́wọ́ púpọ̀. Àmín, ẹ ṣeun. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ sir o. Ẹ kú ètò, ẹ kú ọ̀rọ̀ Nàìjíríà o.
Yes sir.
Lórí ọ̀rọ̀ Sunday.
Èèyàn wa lójú òpó Facebook, ọ̀rọ̀ Sunday Igboho yìí náà ní Ẹlẹ́mìídé Bólú, àwọn náà ní ẹ kú ojúmọ́ ẹ̀yin atọ́kùn ètò, àwọn náà kí yín. Wọ́n
Lágbo Ọlọ́run bá fún wọn ṣe o. Mo fẹ́ kí wọ́n ṣiṣẹ́ sílẹ̀ ní o. Wọ́n ti bẹ̀rẹ̀ láyọ̀.
So tá a bá níbi ìpè ṣe ń wọlé tòun ti àtẹ̀jíṣẹ́ lójú òpó Facebook láṣẹ máa mú un, àfàìmọ̀ kó má jẹ́ pé àtún lu àkókò Panorama wọn ti wá ẹjá wò ó mọ̀ relé. Ìpàdé mi àti yín ó dago 5 ìrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ. Ha, àlejò wo ni mò ń gbé bọ̀? Àfẹ́ pẹ̀kẹ́lu ètò ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ní ìpínlẹ̀ Ògùn, níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀, àfẹ́ yànnà náà. Aṣòfin kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Thank you, thank you.
Lẹ́ẹ̀kan Adéríbigbọ́n lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀ ìdìmọ̀ kó dìgbà.
Lẹ́ẹ̀kan, ṣé ìrẹ́sùn ti bàtà tí bàtà ní ó léwu.
Ìwọ ni ó sùn tí bàtà
Ó léwu, ó ti wá dákẹ́ lọ báyìí. Níjọba ń rìn gbọ́wọ́ rẹ lórí kọ́ńsò.